Ẹ káàbọ̀ padà. Lénìí a ó máa kà láti inú ìwé orin Dáfídì, orí 149, ẹsẹ̀ 1 títí dé 16, tí ó kà báyìí wípé: Ìbùkún ni fún àwọn ẹni tí ó pé ní ọ̀nà náà, tí ń rìn nínú òfin Olúwa. Ìbùkún ni fún àwọn tí ń pa ẹ̀rí rẹ̀ mọ́, tí sì ń wá kiri tinútinú gbogbo. Wọn kò dẹ́ṣẹ̀ pẹ̀lú, wọ́n ń rìn ní ọ̀nà rẹ̀. Ìwọ ti pàṣẹ fún wa láti pa ẹ̀kọ́ rẹ mọ́ gidigidi. Ọ̀nà mi ìbá jẹ́ là sílẹ̀ láti máa pa ìlànà rẹ mọ́. Nígbà náà ni ojú kì yóò tì mí nígbà tí èmi bá ń júbà àṣẹ rẹ gbogbo. Èmi ó máa fi àyà dídúró ṣinṣin yìn ọ́ nígbà tí èmi bá ti kọ́ ìdájọ́ òdodo rẹ. Èmi yóò pa ìlànà rẹ mọ́, má ṣe kọ̀ mí sílẹ̀ pátápátá. Báwo ni ọ̀dọ́mọkùnrin yóò fi mú ọ̀nà rẹ̀ mọ̀? Nípa àkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Tinútinú mi gbogbo ni èmi yóò máa fi ṣe àfẹ́rí rẹ. Má ṣe jẹ́ kí èmi ó ṣìnà kúrò nínú àṣẹ rẹ. Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi, kí èmi kí ó má bàá ṣẹ̀ sí ọ. Olùbùkún ni ìwọ Olúwa, kọ́ mi ní ìlànà rẹ. Ẹnu mi ni èmi ó fi sọ gbogbo ìdájọ́ ẹnu rẹ. Èmi tí ń yọ̀ ní ọ̀nà ẹ̀rí rẹ bí lórí ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀. Èmi ó máa ṣe àṣàrò nínú ẹ̀kọ́ rẹ, èmi ó sì máa júbà ọ̀nà rẹ. Èmi ó máa ṣe inú dídùn nínú ìlànà rẹ, èmi kì yóò gbàgbé ọ̀rọ̀ rẹ. Praise the Lord. Amen.